Kò ní bàjẹ́ fún wa láṣẹ Elédùmarè, ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ohun gbogbo, tó ní ohun gbogbo lọ́wọ́. Á wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀ tẹ́ ń subscribe, tẹ́ ń like, ah, inú mi dùn, mo appreciate. Á jẹ́ fún yín, á jẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí, á rí bẹ́ẹ̀ lágbá Elédùà. Ẹ tẹ́ bá rí iṣẹ́ kan níbí tí n bá fi sílẹ̀, ẹ dánwò, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Mo fi gbá mọ̀lẹ́ búra, mo fi alálẹ̀ lẹ̀ búra láì yọ kókó kúrò. Ẹ̀yin àgbàlagbà, mo fẹ́ fi iṣẹ́ kan lẹ̀. Ọṣẹ oṣó àṣírí bíbò Ògúndábèdè, ọṣẹ oṣó Ògúndábèdè, ọṣẹ oṣó, ọṣẹ oṣó àṣírí bíbò Ògúndábèdè. Báwo la ṣe máa ń ṣiṣẹ́ yìí? Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá ewé tàgìrì, epo ọ̀bọ̀ àti ewé ọ̀là. Àwọn ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ ewé ọ̀là. Ewé ọ̀là yẹn, igbó mímu ni wọ́n máa ń pè ní ewé ọ̀là. Àwa tá a máa ń yọ́wọ́ dà, òun ni a máa ń pè ní ewé ọ̀là. Bí ó ní orúkọ kan tí àwọn kọ̀ọ̀kan máa ń pè ewé, ó dẹ̀ ní orúkọ kọ̀ọ̀kan tí àwa lè túmọ̀ sí. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá ewé ọ̀là yẹn, ẹ jẹ́ kó pọ̀ dáadáa. Ẹ wá kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ ọṣẹ. Ẹ wá lọ ìjẹrosùn, ẹ fi tẹ ifá Ògúndábèdè yìí. Ẹ ti fi tẹ Ògúndábèdè, ẹ ti tẹ. A wá dà sí lórí. Ẹ bá ti dà sórí ọṣẹ yẹn nínú odó ni o, tí a bá ń gun lọ́wọ́, òun la máa dà sí lórí o. A wá kó gbogbo ẹ̀ papọ̀. A kì í fi omi sí ọṣẹ yìí o. A wá kó sínú ike funfun ọlọ́mọrí, a ti kó sí. A wá fi sílẹ̀ fún ọjọ́ 3. Aago 4 sí 5 la máa ń wẹ ọṣẹ yìí ní àárọ̀ kùtùkùtù. Ní àárọ̀ kùtùkùtù, aago 4 sí 5 la máa ń wẹ̀ láàárọ̀ kùtùkùtù. Ó ní ọ̀fọ̀. Ẹ̀yin àgbàlagbà, ó ní ọ̀fọ̀. Òṣìmọ̀ lápá, òṣìmọ̀ lápá, òṣìmọ̀ lọ́wọ́ ipá. Ẹ̀mẹ́ta lè máa sọ. Abólóhùn fà á tìpá ti ẹ̀lẹ̀. Abólóhùn fà á tìpá ti ẹ̀lẹ̀. Abólóhùn fà á tìpá ti ẹ̀lẹ̀. Ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta. Òṣìmọ̀lápá lorúkọ tí à ń pè ìwọ ifá. Ẹ̀mẹ́ta náà lè máa sọ. Òṣìmọ̀lápá lorúkọ tí à ń pè ìwọ ifá. Òṣìmọ̀lápá lorúkọ tí à ń pè ìwọ ifá. Abólóhùn fà á tìpá ti ẹ̀lẹ̀ lorúkọ tí à ń pè ìwọ èṣù ọ̀dàrà. Ẹ̀mẹ́ta náà lè máa sọ. Àgbà lọ́wọ́ mẹ́rìí, àgbà lọ́wọ́ mẹ́rìí, àgbà lọ́wọ́ mẹ́rìí lórúkọ tí à ń pè ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ẹ̀mẹ́ta náà lè máa sọ. Igbó ló ní kí ẹ lọ gbé owó ńlá ńlá fún mi. Igbó ló ní kí ẹ lọ gbé owó ńlá ńlá fún mi. Fún èmi lágbájá ọmọ lágbájá lónìí. Tí tàgìrì bá sọ, àkọlẹ̀ amọ̀kànlẹ̀ níka tiẹ̀. Ẹ lọ ká ajé ńlá ńlá wá fún mi. Fún èmi lágbájá ọmọ lágbájá lónìí. Ọbọ̀ ló ní kí gbogbo gbogbo ọkùnrin obìnrin kó sáré bọ̀ wá bá mi, kó bẹ̀rù wá sọ́dọ̀ èmi lágbájá ọmọ lágbájá pẹ̀lú owó ọwọ́ wọn. Tí gbogbo ohun tí wọ́n bá ní, èyí tó bá wà lọ́wọ́ wọn, kó fi ṣàánú fún mi. Fún èmi lágbájá ọmọ lágbájá. Ògúndábèdè o, Ògúndábèdè o, lọ sí igun mẹ́rin àgbáyé kó lọ darí owó ńláńlá fún mi lọ́wọ́ àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn èèyàn pàtàkì, kó bẹ̀ tí máa wá sọ́dọ̀ mi. Ẹ dà níyàn sí, ẹ ṣàdúrà sí, lágbá Elédùà yóò rí bẹ́ẹ̀, yóò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin àgbàlagbà, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ògùn ló jẹ́ bẹ́ẹ̀ o, kò ní bàjẹ́ fún wa o. Ẹ dánwò kẹ́ ẹ fún ní lábọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like ẹ, ẹ bá mi share, ẹ bá mi like ẹ, ẹ bá mi like ẹ, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Ẹ dẹ̀ bá mi subscribe YouTube channel mi, ó ní the subscriber, ó ní the subscriber. Ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Kò ní bàjẹ́ fún wa láṣẹ Elédùmarè. Ojú òní ti wà ní ṣàṣetì o. Mo kí yín, kò ní bàjẹ́ o, ó dìgbà kan.